Òun ọba ṣe ló padà wá gbà. Ẹ̀san ògbóògùn. Ẹnìkan ò lè mú jẹ. Lórí ètò ọ̀gẹ̀gẹ̀, ọ̀gẹ̀gẹ̀ igi àgùlà. Tá lọ̀gẹ̀gẹ̀? Olódùmarè lọ̀gẹ̀gẹ̀. Ọ̀gẹ̀gẹ̀ tí máa yẹ ẹni gún gẹ́gẹ́gẹ́. Ọba ọ̀pàpà tí pabídà sọ́bídire, à ń kí à ń kì yín. Ẹ kú lé o. Orí ìkànnì Amúlùdún Royal Radio Vision Services ẹ̀. Ọlọ́run ló dé, kì í ṣe èèyàn. Tó bá ṣe pé èèyàn, wọ́n á ti béèrè ẹ̀jẹ̀. Ẹ ǹjẹ́ ẹ mọ̀ yìí pé àwọn tó wà ní ìlú òyìnbó, àwọn gan ọ̀káwọ́lẹ̀ ọwọ́ òṣó lórí igi Abíọ́dún? Lórúkọ akọgbọ́ Abíọ́dún, akọgbọ́ Yunus Abíọ́dún Ìbàdàn ní Olúyọ̀lé, tó jẹ́ olóòtú ètò yìí, ó tún olóòtú àgbà. Fún ètò ọ̀gẹ̀gẹ̀, ààrẹ Ọlásùnkànmí ló kọ tẹ́mi jẹ́ agbásàgá amúlùdùn Oòduà. Pápápá, ẹ̀san la fẹ́ sọ̀rọ̀ gba rẹ̀ fún tèmi yìí. Ẹ̀san dòre, ọ̀rọ̀ onísílẹ̀bù méjì tó ń fi ayé nàkànàkàn tí ò gbóògùn yàtọ̀ fún HIV AIDS. Arákùnrin kan àti arábìnrin kan mo fẹ́ sọ̀rọ̀ ń pawọ́ fún tọ́jú tèmi. Arábìnrin wà ní Cairo. Ó ní ọkùnrin kan tó ń fẹ́ ní àfẹ́sọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè ńlá, orílẹ̀-èdè olókìkí, orílẹ̀-èdè olómìnira. Orílẹ̀-èdè tí ọ̀lẹ ti ń jẹ́ alágbára, tí alágbára ti ń jẹ́ ọ̀lẹ. Ibẹ̀ kọ́ mo lọ fún tèmi. Igi ọ̀gẹ̀gẹ̀, ọ̀gẹ̀gẹ̀, igi àgùlà, ẹ̀san. Pápápá, ọkọ àfẹ́sọ́nà rẹ̀ yìí, ẹ má jẹ́ kí n tàn yín, arábìnrin yìí nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ àfi bí ojú, kò sí tí kì í fún un. Ó kówó kan fún owó ńlá tùlù tí dẹ́rù bò sí. Arábìnrin ti wà níbẹ̀ ọjọ́ ti pẹ́, tí lọ bí 10 years ní Cairo. Ẹni dájọ́ ló ń kájọ, wọn bá gbìn ló padà wá káyọ̀ ní gbé ẹ̀gúsí ẹ kó gbé ẹ̀gúsí bàrà kó wá lòun fẹ́ ká òrombó níbẹ̀, impossibility. Akọgun Yunus, máa gbọ́ mi dáadáa fún tọ́jú ọtí ní ẹ̀sán là ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́ pápápá. Ó kówó fún pé kó fi kọ́lé, ó sì mú ọjọ́ ìgbéyàwó tí wọ́n mú arábìnrin yìí náà, òun náà ò ṣe méjì kò ṣe méjì, ó digbá, ó dàgbà, ó dẹrù ẹ̀ ní Cairo, ó wá sí Nàìjíríà. Ńgbà tó dé Nàìjíríà, gbẹgẹdẹ gbiná. Ọba rí òṣùpá ilẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí, òun náà kí ọ̀rọ̀ mi lẹ́yìn. Ẹ méjèèjì kí n tẹ̀yìn pápápá. Ha, ẹ̀yin kọ́ yìí, èmi rèé, èmi rèé, ẹ̀yin kọ́ yìí. Ǹgbà tó dé gbẹgẹdẹ gbiná, àṣẹ arákùnrin yìí, àṣẹ ilé ara ẹ̀ lọ́kọ́, ilé tọ́kọ́ gan nìkan ọmọ bí ọkọ sí. Àwọn obìnrin ní kójọ, ìyàwó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́fẹ́ ní rọ̀gbàrọ̀gbà. Obìnrin ní fowó kọ́ kiri tí ń jayé. Akọgbọ́ Abíọ́dún sẹ́lẹ̀ yìí dàbí ẹ̀sán. Arábìnrin yìí dákú, nǹkan yẹn, nǹkan ṣẹlẹ̀ kò jù báyìí lọ. Ẹ̀yà arántí ẹ̀sán, ṣùgbọ́n gbà tó pẹ́, tó yá, tó yá, tó pẹ́, arákùnrin yìí ó ní ìjàmbá ọkọ̀ tó lágbára gbáà, spinal cord ẹ̀ kán, kò látúnṣe, ẹsẹ̀ rẹ̀ kán. Ẹ̀mẹ́tẹ̀kì tẹ̀yìn bó ṣe jẹ́ nu. Ẹ yá lórí WhatsApp, +2347031174331 tàbí +23460, 7062422360 ní lórí WhatsApp, lórí Instagram @amuludun_royal_tv, lórí Facebook Amúlùdùn Royal TV. Àkáǹtì wa ti bẹ́ẹ̀ ń bẹ̀, ẹ̀ hà dé ẹjọ́ rẹ̀, ẹ̀ hà dé ẹjọ́ rẹ̀, ẹ̀ hà dé ẹjọ́ rẹ̀, ẹ̀ like ẹ̀ tiwa ní ṣe kò ní jù báyìí lọ lórí ètò tá a pè ní Ọ̀gẹ̀gẹ́ fún ti ọjọ́ tìní. Ẹjá ṣe eré o, èrè ló pé ìkà ò pé, ẹ̀sán kò gbóògùn orí náà sì lẹ́jọ́ ohun bá ṣe ó padà wá gbà. Ire o, ire gbàngbà.